Pẹ̀lú ibi tí nǹkan dúró dé yìí, wọ́n ti fẹ́ gbèrú gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn ní tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Alhaji Oríyọmí Hamzat. Wọ́n ti fẹ́ gbèrú látẹ̀yìn nídìí òṣèlú, tó sì jẹ́ pé nǹkan tó ń pè ní òṣèlú, ọkùnrin náà ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ ni o, nítorí pé lábẹ́ òfin pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, Oríyọmí Hamzat ò ní rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú Accord Party gbà báyìí o, nítorí pé igun ẹgbẹ́ òṣèlú Accord Party tí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, tí wọ́n dámọ̀ tí wọ́n fòǹtẹ̀lù, òun ni kò máa fi òǹtẹ̀lù Oríyọmí Hamzat, tó jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n lọ fún ní tíkẹ́ẹ̀tì, tó sì jẹ́ pé igun tó fún Oríyọmí Hamzat ní tíkẹ́ẹ̀tì, igun tí àjọ INEC àti ìjọba Nàìjíríà tí wọ́n fòǹtẹ̀lù ni ó lọ fún ní tíkẹ́ẹ̀tì. Ẹ rántí wípé gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ní Oríyọmí Hamzat, bẹ́ẹ̀ ló ń ṣe dáadáa nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀ kó tó di pé àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pera wọn ní ẹgbẹ́ Ọ̀yọ́ ń pè ọ́, wọ́n ń sọ fún mi pé àwọn fẹ́ kó wá ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé òun ló lè tún ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe. Tó sì jẹ́ pé lópin ọdún tó kọjá ní Oríyọmí Hamzat ló padà gbà sí wọn lẹ́nu tóun náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí lọ̀rọ̀ máa gba ibòmíì yọ nígbà tí ẹgbẹ́ Accord igun kan wọ́n kéde Oríyọmí Hamzat wípé òun ló jáwé olúborí fún tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú àwọn, ṣùgbọ́n tí igun míì tí wọ́n kéde Kúnlé Búsàrí tí gbogbo èèyàn mọ̀ sí gbúdúgbúdú pé òun gan ló gba tíkẹ́ẹ̀tì, kì í ṣe Oríyọmí Hamzat. Bó tiẹ̀ jẹ́ pé alága méjì ló wà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, ìyẹn alága àgbà méjì, national chairman. Àkọ́kọ́ ni Amòfin Maxwell Mgbudem, ìkejì ni Chris Imumolen. Ṣùgbọ́n o, ẹni tí àjọ INEC tí wọ́n fòǹtẹ̀lù tán dámọ̀ lọ́dọ̀ wọn, tó jẹ́ pé olùdíje tó bá fà sílẹ̀ tàbí fòǹtẹ̀lù ìlàjọ INEC mọ̀, òun ni Amòfin Maxwell Mgbudem. Òun ló sì ṣe ètò ìdìbò tí ó gbé Kúnlé Búsàrí tí gbogbo èèyàn mọ̀ sí Gúdúgúdú tó gbé wọlé. Kódà akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú Accord Party tí àjọ INEC tán mọ̀ tán fòǹtẹ̀lù, èèyàn arábìnrin Adébùkọ́lá Àjàjà, òun àti àwọn òṣìṣẹ́ INEC, àwọn ni wọ́n tún wà níbi ètò ìdìbò abẹ́lé tí ó gbé Kúnlé Búsàrí wọlé. Eléyìí sì fi hàn yìí pé gbogbo tíkẹ́ẹ̀tì tí wọ́n ní wọ́n fún Oríyọmí Hamzat ní igun ẹgbẹ́ òṣèlú Accord Party kejì, irọ́ òfúùtù bẹ́ẹ̀ fẹ̀tẹ̀ bá ń tẹni lábẹ́ òfin, èèyàn pé àjọ INEC wọn ò ní dá a mọ̀. Ṣá o, ní ọjọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó ní Chris Ìmúmọ̀lẹ̀, ìyún alága kejì tí ẹgbẹ́ òṣèlú Accord Party tájọ INEC tí ó fòǹtẹ̀lù, ni ló kéde pé ìbànújẹ́ ló jẹ́ fáwọn bí ẹgbẹ́ òṣèlú Accord bọ́n ṣe ní olùdíje méjì fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló kéde pé àwọn yóò tún ètò ìdìbò náà, àwọn yóò tún ṣe. Ṣùgbọ́n tó jẹ́ pé ní báyìí o, ní abẹ́ òfin ìdìbò, Oríyọmí Hamzat ó léwu fún un ní tíkẹ́ẹ̀tì àti igun ẹgbẹ́ tó fún tíkẹ́ẹ̀tì, tó ì jẹ́ pé igun ẹgbẹ́ tí INEC dámọ̀, Kúnlé Búsàrí, òun ni wọn yóò fún ní wọn ó fún láàyè láti díje du ipò gómìnà ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kódà igun tí Kúnlé Búsàrí wà, òun náà ní igun tí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí òun náà wà.